Ó parí, Kọ́lá Olóòtú kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ lórí ìtúsílẹ̀ Bàbá Ìjẹ̀ṣà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ṣáájú ni Bàbá Kọ́lá Olóòtú, ọmọ Àdàbánijà tó jẹ́ àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́, ti bọ́ síta lórí ẹ̀rọ ayélujára níbi tó ti ṣètò jáde wípé Bàbá Ìjẹ̀ṣà ti di títú sílẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n dájọ́ ẹ̀wọ̀n ọdún 16 fún 16 nígbà tí wọ́n gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ lórí àṣemáṣe àti nínàwọ́ àìtọ́ sí ọmọ tí ò tí ì wọ ọdún 18. Nígbẹ̀yìn, Bàbá Kọ́lá Olóòtú, lẹ́yìn ìgbà tó ti mú àwọn ọ̀rọ̀ kan jáde tó sì ní àwọn ẹ̀kọ́ pọ̀ tó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà ó kọ́ látara ohun tó sún lọ sí ọgbà ẹ̀wọ̀n. Èyí gan ló bẹ̀rẹ̀ sí lu káàkiri ojú òpó ayélujára tí àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí gbé e ní mẹ́sàn-án mẹ́wàá, nítorí wípé ìgbàgbọ́ tí ọ̀pọ̀ ní nínú Bàbá Kọ́lá Olóòtú tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n sì fi gbà á gbọ́ gẹ́lẹ́. Nígbẹ̀yìn, àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan kò ì tí ì bẹ̀rẹ̀ sí gbé jáde torí ìwádìí oníròyìn bẹ̀rẹ̀ lọ́gán láti lè fi mọ ìdí abájọ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Kò pẹ́ kò jìnnà, Bàbá Kọ́lá Olóòtú jáde síta nínú fídíò kan tó tún ṣe lórí ètò, tó sì ní Bàbá Ìjẹ̀ṣà òun ti wá mọ̀ báyìí báwọn ènìyàn ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, nítorí wípé lọ́tùn lósì làwọn èèyàn bẹ̀rẹ̀ sí yọ̀, táwọn míín tiẹ̀ tún fi Bàbá Ìjẹ̀ṣà ṣe DP wọn lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀ ló ní ó kú oríire o, Bàbá Ìjẹ̀ṣà, fún ìtúsílẹ̀ rẹ̀. Ọ̀pọ̀ ló sì ti gbé ètò jáde lórí ẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìn ó sọ pé ìkànsíni tí àwọn ṣe sí àwọn tó jẹ́ mọ̀lẹ́bí àtàwọn tó súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà lórí pípè wọ́n lórí aago ló ń ṣàfihàn wípé Bàbá Ìjẹ̀ṣà ò tí ì rí ìtúsílẹ̀ gbà. Èyí gan ló tún wáá mú káwọn èèyàn míì nígboro ayé bẹ̀rẹ̀ sí í rò ó lọ́kàn, táwọn míì sì tún ń gbé e kiri pé àbí Bàbá Ìjẹ̀ṣà ti jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n ni, àbí kò ì tí ì jáde ni, àbó ti jáde tí wọ́n fẹ́ ṣe ní òkú òru káyé má bàa tún fẹjú mọ́ ni. Èyí gan ló tún wà lọ́kàn àwọn ènìyàn. A sì mọ̀ wípé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Lópin gbogbo ẹ̀, Bàbá Ìjẹ̀ṣà ó sì wà ní àtìmọ́lé gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n ó dáa kéèyàn ó máa rore kànyàn, ó sì dáa kéèyàn tún máa fọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìṣínilétí gbáà ni fún àwọn ènìyàn láti tún jókòó ronú kẹ́kọ̀ọ́ lórí ohun tó wà nígboro. Bàbá Kọ́lá Olóòtú ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ìgbésẹ̀ táwọn gbé nípa Bàbá Ìjẹ̀ṣà láti mọ kúlẹ̀kúlẹ̀ bóyá ó ti jáde àbí bẹ́ẹ̀ kọ́ làwọn ti ṣiṣẹ́ lórí. Ẹ gbọ́ àlàyé àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tó wáyé lórí ọ̀rọ̀ pé wọ́n tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbẹ́ẹ̀rin wọ̀rọ̀kọ̀ àrún gbódò ẹ̀fà tí èlé bíro ń bíro bíro ń bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá á máa lẹ́wà ní láṣẹ Èdùmàrè. Àwọn nǹkan Yorùbá ni mo sáré mú jáde yẹn. Ó dùn àbí ò dùn? Ó dùn.
Dùn.
Mo kí yín bí tẹ́ tí wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Apostle Daniel Ayọ̀lá. Mo kí yín sà.
Ẹ kú lé o, gbogbo ènìyàn.
Ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ dé dúró báyìí, ìròyìn jáde lójú òpó ayélujára lọ́tùn lósì. Kódà bàbá Kọ́lá Olóòtú gan jáde, ó sọ̀rọ̀ lórí ẹ̀ wípé wọ́n ti tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, òǹṣèré tíátà tí wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n yẹn. Ṣùgbọ́n lórí eléyìí, àwọn èèyàn kan ní àwọn ò gbàgbọ́ o, torí pé kí ni ìwé ìròyìn kankan ò tí ì gbé. Nígbà tí ìwé ìròyìn ò sì tí ì gbé, báwo la ṣe wá máa fìdí ẹ̀ múlẹ̀ lójú òpó ayélujára lásán wípé wọ́n ti tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀? Nígbà tẹ pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe lọ àtàwọn irú èèyàn tó kọ́kọ́ gbé jáde, kí lẹ lè sọ lórí ẹ̀?
Number one, mo gbàgbọ́. Number two, mi ò gbàgbọ́.
Èwo lẹ wá múnu méjèèjì? Méjèèjì lẹ fẹ́ mú papọ̀ ni? Ẹ ṣì káwò.
Tá a bá fẹ́ wò ó ní ti òye ènìyàn àti ní ti òye òfin, mi ò lè gbàgbọ́. Tá a bá fẹ́ wò ó ní ìgbékalẹ̀ Nàìjíríà, ìgbékalẹ̀ ayédèrú, èèyàn á gbàgbọ́.
Tọ̀, ọ̀yá.
Ayédèrú in the sense that ṣé ìlú tó ti sọ pé ejò gbé owó jẹ, báwo bẹ́ẹ̀ yẹ́kẹ́ mo rò pé ń gbọ́ sà.
Àgbọ́yé.
Ìlú tí ejò ti ń gbé owó jẹ, tó sọ pé ọ̀bọ tó gbé owó kan jẹ ńgbà kan.
Ó gbowó mi.
Ìlú tó jẹ́ wípé tán bá kówó jẹ níbì kan tán, wọ́n wá lọ gbé àwọn tọ́ọ̀gì, wọ́n wá jó headquarters, wọ́n á jó gbogbo bẹ̀yìn, gbogbo fáìlì á jó, gbogbo kọ̀ǹpútà á jó.
Wọ́n àyà fídíò èéfín.
Wọ́n á yẹ iye efe gbogbo tírílíọ̀nù.
Panápaná ò tètè dé.
Gbogbo tírílíọ̀nù náírà parí síbẹ̀, trillions of naira ó parí síbẹ̀. So mi ò lè sọ, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó lè wà nílé nípa tìyẹn nìyẹn. So ó dẹ̀ gẹ́gẹ́ bí òfin, ó lè má yẹ kó tí wà, ṣùgbọ́n kíní kan tó wá wà ní òfin, mi mọ kán ní sọ pé mi ò rí ìdí lọ, ó pe section yẹn ní section àánú.
Ok, kó fojú àánú wò yẹn.
pé For example, sì tí àwọn bá dé court, mo ní lọ́ọ̀yà kan, ó ti lọ sọ́dọ̀ Olúwa báyìí. Tó bá ti rí pé èèyàn jẹ̀bi, a ní má jẹ́ tẹ̀ mọ́, ó ti fún mi lówó o. Tó bá ti béèrè, èmi ni lọ́ọ̀yà ẹ̀, màá máa sọ fún wọn pé kó lọ́ ọmọ mi ò jẹ̀bi. Wọn ní nǹkan ní nǹkan wọn fẹ́ sọ̀rọ̀ pé lọ́ọ̀yà mi ò ń ṣiṣẹ́, mi ò sòótọ́ fún wọn náà, ṣùgbọ́n mo dọ̀bálẹ̀, nǹkan tẹ́ bá fẹ́ ṣe fún mi, ẹ ṣe fún mi, ṣùgbọ́n ẹ ṣàánú fún mi, mo jẹ̀bi. Ah, bí lọ́ọ̀yà ṣe máa gbé ibìkan jáde nínú section ti àánú nìyẹn, wọ́n á dẹ̀ filẹ̀. Ó lóun ti ṣe fún èèyàn bíi mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀.
Tó dẹ̀ work.
Ó dẹ̀ work. So section àánú yẹn, ó lè pé bẹ́ẹ̀ náà fi gbé ọkùnrin yẹn jáde. Mo sọ pé mo believe, mi ò believe. So mi ò believe in the sense that ìrọ́pọ̀ Nàìjíríà.
Ẹ àwọn kan ní aráabí yìí yóò ti jáde pé, ṣùgbọ́n wọ́n fẹ́ bò láṣìírí, kán daṣọ bò ó, káyé má bàa tún mọ́ tanná wò ó, nítorí àwọn èèyàn kan ló dúró sẹ̀ pé àníṣe á bá ọ débi tó ò ti ní nífẹ̀ẹ́ ara rẹ mọ́, pé káwọn yẹn mọ̀tún lọ tún gbọ̀nà míì jáde ni wọ́n ra ṣiṣẹ́ lókù òru tó ní kálukú ra dákẹ́ sin ẹ gbọ́.
Ó ṣe ní gbòǹkẹ́lẹ́, wọ́n ṣe ní gbòǹkẹ́lẹ́. Tó bá ṣe pé ibi gíga lè darí yẹn ti wá, kò sí nǹkan tá a lè ṣe nípa ẹ̀. Tó bá ṣe pé ibi gíga kan tí mo mean láti ibi gíga ni bóyá presidency ni àbí àwọn ibi tó tún next to presidency ní Nàìjíríà yìí, wọ́n á ní kò sí nǹkan kan pé kó máa ṣeré kiri, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe. Ìlú tí ò sí òfin, tí ò sí ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé wọ́n ní ẹni bá sọ pé bò ní tobìnrin ṣe jẹ́, ṣé ẹ mọ̀ pé gbogbo lílọ sí ọgbà ẹ̀wọ̀n tí Bàbá Ìjẹ̀ṣà lọ ọgbà ẹ̀wọ̀n kò ṣẹ̀yìn obìnrin o. Wọ́n ní kò sì sí tóbìnrin wá nílé ayé yìí tóbìnrin ọwọ́ obìnrin ò lè tẹ̀. Ẹ gbọ́ o.
Ó lè ṣe Ó lè ṣe pé àwọn obìnrin yẹn náà ni wọ́n nírú ẹni yẹn ránṣẹ́ sí látẹ̀wọ̀n, ẹ bá mi bẹ̀, kó bá mi àwọn tó tì mí mọ́lé, kó bá wọn sọ̀rọ̀.
Tá a bá fibẹ̀ yẹn wò ńkọ́?
Wọ́n dẹ̀ àyí nìkan lẹ fi tì mí wọ́n lé, bá mi yọ àyí nìkan padà kan fi tú mi sílẹ̀.
N tẹ́ sọ ni pé àyíníke ni wọ́n fi ti.
Òfin báírò àtòfin ìrẹ́sà, ọmọ ìyá ni wọ́n. So òyìnbó tó ṣe báírò náà ló ṣe ìrẹ́sà.
Tó yẹ pẹ́ńsù ló ṣe.
Ló ṣe pẹ́ńsù, ló ṣe ìrẹ́sà. Bó ṣe rí nìyẹn. O lè gbé, o lè gbà á lọ̀rọ̀ Nàìjíríà. Ṣe pé a máa dàgbé bóyá ìlú mi kọ́ yìí ni, ṣé mo ń ba Nàìjíríà jẹ́ ni? Ṣùgbọ́n òótọ́ ni mo sọ fún yín. Àìmọye àwọn kan tó ti gbé kalẹ̀ ní Nàìjíríà tó kàn tó máa gbọ́gbọ́n ní kò rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ó sì ń jẹ́ ohun tó jẹ́ pé ó lápá kan
Ṣùgbọ́n ẹ ok.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lápá kan, àwọn kan sọ pé ó jẹ̀bi ni, àwọn kan sọ pé àwọn set ẹ̀ up ni. Igun wo lẹ̀yin dúró sí?
Igun tí mo dúró sí ni wípé òun gangan gan òun lọ lọ́rọ̀.
Ok, bí báwo?
Tàwọn wọ̀nyẹn, àwọn kan ló lọ́rọ̀, oníkálukú lè máa sọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀kọ́ wo ni mo rí kọ́ngbà tí mo wà nẹ́wọ̀n? Ẹ̀kọ́ wo ni mo rí kọ́ngbà tí mo jáde ló yẹ kó ni mo fi ní pé òun gangan lọ lọ́rọ̀.
Ẹ kí wá lẹ́ẹ̀kọ́ tẹ́ rò pé ó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà kọ́ nínú gbogbo tó ṣẹlẹ̀ sí bẹ̀rẹ̀ látìgbà tí wọ́n ti mú un, tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ sí já ràìnràìn tó fi di ọ̀rọ̀
Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ ni pé tó bá jẹ́ pé irọ́ ni wọ́n pa mọ́, a ti ní experience bí wọ́n ṣe ń wọlé síyàn lára. Àwa ò ní experience ẹ̀ báyìí. But ó ti ní experience ẹ̀ pé wọ́n bá ṣe máa ń parọ́ mọ́yàn ni. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tó tún máa kọ́ ni pé irú àwọn èèyàn wo ni mò ń bá rìn? Ẹni tó ń bá rìn lè láǹdí ẹsẹ̀ wọn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, níbo ni mò ń rìn sí? Ẹ máa rí wípé ńgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ó dàgbọ́n náà fi bóyá CCTV camera gbé. Ibi tó rìn sí ló ti gbé e. Ẹ̀kọ́ kẹrin tó máa kọ́ ni pé ibi tí mo rìn sí yẹn, ṣé kìí ṣe pé wọ́n set me up níjọ́ yẹn ni tán ní pé kí n wá síbẹ̀? Àtúnkẹ́kọ̀ọ́ yẹn. Ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún ni pé ibi ẹ̀wọ̀n tí mo lọ yẹn gangan, irú ìyàwó ni mo jẹ́ ń bẹ̀? Ṣé ó tún yẹ kí n tún dérú bí ìmọ̀láyé? Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹfà ni wípé nígbà tí mo wá kó ń bẹ̀, jẹ́ ìṣe nǹkan tínú ayé máa fi dùn pé lóòótọ́ mi ì ṣerú ẹ̀, bóyá máa darapọ̀ mọ́ wa ní kájọ lọ Bible school. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀keje ni wípé iṣẹ́ tó yàn láàyò yẹn, kó wá fi experience ẹ̀ kó fi kún láti fi teach àwọn èèyàn, àwọn èèyàn ara ẹ̀ṣẹ́.
Pé ògùn ẹ̀ sì máa tàn sí.
Á tàn tó bá ṣe wípé ó accept pé òun lọ sẹ́wọ̀n, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn padà, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ káwọn èèyàn mọ̀ pé báyìí ní ojú mi rí inú ẹ̀wọ̀n, torí pé nǹkan tán ni mo ṣe nìyí. Mo ṣe lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe bí mo ṣe débẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra o.
Ó dà, àwọn kan ní irú àsìkò yìí tí Bàbá Ìjẹ̀ṣà bá rí obìnrin báyìí, obìnrin yòówù, 100 meter senior boy ló yẹ kó gbé, ẹ gbọ́.
Torí kí ni? Kí ló dé? Ṣe mo ṣe bí bẹ̀ yẹn wọ́n ní wọ́n ṣẹ̀ tiẹ̀ ni.
Ok, n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni pé kó máa túbọ̀ kó obìnrin mọ́ra.
Torí ọkùnrin náà la fi dá obìnrin, torí obìnrin náà á níyàwó, ṣé kò níyàwó ni?
Ẹ ṣùgbọ́n ṣé kó túbọ̀ máa kó wọn rọra kájọ máa tún ṣe?
Ẹ kó máa kó tó bá tó kó á tó rí nǹkan tó rí.
Ó dà, wọ́n ní Bíbélì ní dáríjì ọmọnìkejì rẹ, pé ká máa ní ẹ̀mí ìdáríjì. Àwọn bíi Princess gẹ́nà orúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó, irú àwọn wọ̀nyẹn tí wọ́n dúró tán sẹ́ẹ̀ pé sẹ́ẹ̀, ah, wọ́n ní Pé ṣe ló yẹ kó dáríjì wọn báyìí, kó sì tó bá ti rí wọn gan kó tó mọ̀ kí, ah, Princess Ìyábọ̀ Òjó, kó tún máa kí wọn dáadáa, ẹ gbọ́.
Ìyábọ̀ Òjó. Àwọn máa ti dẹ́wọ̀n sẹ́ẹ̀. The only thing ni pé wọ́n lè jọ rìn papọ̀ kán wà intimate mọ́, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ó lè máa kí wọn. Kí ló dé? Ó máa kí wọn. Ó máa kí wọn, kò sí nǹkan tó lè ṣe ń pa ẹ̀. Ó máa kí wọn torí wípé Ọlọ́run lágbára púpọ̀ o. Ṣé bí ọ̀rọ̀ ọkùnrin kan, ọmọbìnrin kan, òun náà ń ta síra wọn. Nǹkan náà jẹ́ Ìyábọ̀ Òjó, ìkan jẹ́ kínní, wọ́n máa gbé picture wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn nínú TikTok. Anjorin.
Ok, Lizzy Anjorin.
Wọ́n jọ ń búra wọn. Ìyábọ̀ Òjó náà sọ pé èmi, I dare you, you are Lizzy Anjorin. Tó bá ṣe báyìí, òun á ṣe kíní kan. Ìyẹn náà ń sọ oríṣiríṣi, wọ́n pera wọn ní oríṣiríṣi orúkọ. So ṣé àwọn náà tún máa fèsì ara wọn báyìí? Ayé yóò parí síbì kan. Ayé yóò parí síbì kan. Tó bá yá, o lè máa rìn lọ, o lè máa rìn lọ, o lè máa rìn lọ. Tó bá yá, chapter yá tún lọ. So gbogbo yẹn ló yẹ kí kíní wò kó nẹ́mi dáríjì.
Ìyẹn ta ni?
Bàbá Ìjẹ̀ṣà. Ó lẹ́mi dáríjì.
Ṣùgbọ́n àwọn kan ní èèyàn kì í lọ sí ọgbà ẹ̀wọ̀n fún
Èdè Yorùbá nìyẹn, kì í ṣe èdè Ọlọ́run. Mo ti sọ nínú ẹ́písòdì tí mo sọ fún mi pé wọ́n parọ́, ẹni tí mi ìfọwọ́kàn rí tó ni mo fún un lóyún náà.
Ó dáa. Ó dà, látara dídá síra padà, ṣíṣọ̀rẹ́ padà yẹn, ṣé kò lè padà tún kó sí yọ́yọ́?
Àwọn náà mò ń sọ, kò sí ọ̀rẹ́ intimacy pé kájọ ṣe close wọléwọ̀de mọ́. David inú Bíbélì ṣe àmọ́ pé ọmọ ẹ̀ ń jẹ́ Absalom. Ọmọ ẹ̀ tó fẹ́ lé kúrò lórí ìtẹ́ náà pè ní Absalom.
Ìgbà tí ogun Dáfídì ó ga ju ogun Absalom lọ, Absalom sá lọ. Ìgbà tó wáyé, Absalom wá wá one way or the other through the army commander ti Israel. Army commander yẹn, màmá ẹ̀ ní ẹ̀gbọ́n David. Wọ́n pe obìnrin yẹn ní Zuriah. Ẹ pé wọ́n máa ń sábà dárúkọ obìnrin nínú Bíbélì. So army commander Joab is the son of Zuriah. Ìgbà tí Absalom fẹ́ padà wá rí bàbá ẹ̀ tí ò ráyè wọlé mọ́, ó wá lọ jó oko Joab. Ta ló lọ jó oko? Wọn ní Absalom ní. Wọn ní, "Ah, ìgbà tó jẹ́ pé òun ò rí ojú bàbá, òun ò dẹ̀ rí ojú ìyá ẹ̀, ìwọ dẹ̀ ni uncle mi ló jẹ́, bá mi rí bàbá mi, ó dáríjì mi." Ẹgbọ́n kan tí Dáfídì sọ ni, ó lóun ti dáríjì pé kó máa gbénú lé ẹ̀, kò gbúdọ̀ dé ààfin. So ààfin bàbá Ìjẹ̀ṣà kò gbúdọ̀ gba ààyè àwọn tó tì sẹ́wọ̀n mọ́, ṣùgbọ́n kò ṣe pé kó má máa kí wọn. Tó bá ṣe pé ẹni tó gbọ́n ni o, tó bá dẹ̀ jẹ́ pé ó wá lóòótọ́, wọn ò lè rìn jọ rìn papọ̀ mọ́. Kì í ṣe ìjà bọ̀ kó lẹ́mìí ìdáríjì. Bí mo ṣe lè sọ nìyẹn.
Ṣùgbọ́n ṣó máa ń rọrùn, bàbá?
Ah, ìrìn àjò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní láyé. Ẹlòmíì ó simple ni, ẹlòmíì orí difficult tó gbé wáyé ni. Ìyá tó bí mi lọ́mọ, ó jẹ́ bàbá ńlá ìyà lé mi lórí. Oríṣiríṣi, kò sí kan táwọn èèyàn ò sọ tán, ṣùgbọ́n a rí lára àwa ọmọ ẹ̀ tó bí. Èmi, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ibi tí Ọlọ́run gbé mi dé, tó ṣàánú mi dé, ara obìnrin yẹn ni mo ti jáde. Àbúrò mi, second to the last born, PhD holder as a lecturer in the university, ara ẹ̀ ló ti jáde. Last born wa, at a very small age ló kọ́lé sẹ́kọ̀ọ́, very small age. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. So ẹni ìgbà míì wà, bí ògo bá ṣe le tó, bó bá ṣe ga tó, bẹ́ẹ̀ ni ìtàn ṣe máa pọ̀ rẹpẹtẹ tí wàá lè àti ìrírí tí wàá lè fi tíìchì àwọn tó ń bọ̀ lẹ́yìn. So nípa ti bàbá Ìjẹ̀ṣà yẹn, ẹ jẹ́ ká mẹ́nu kó ń bẹ̀. Ó ti di àgbélébù ni, òun ló máa gbé àgbélébù ẹ̀. Bọ́lọ̀ ṣe tún kọ tiẹ̀ nìyẹn, ìrìn àjò tiẹ̀ nìyẹn. Kó má wàá fi ṣe, ó lè ṣe pé ìrìn àjò ẹ̀ ló máa jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ lọ sí ọ̀run rere. Kó má wàá fi tara kún, ó gbàgbé ẹ̀ pé bí ìrìn àjò ṣe ń ṣe rí nìyẹn, ó ṣe rí nìyẹn sà.
Tọ́, ó dáa. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ wá fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún àwọn ènìyàn, pàápàá àwọn tó gbayì láwùjọ, nítorí pé wọ́n ní àbùkù wáyàn méjì o, àfẹni tó bá gbayì tó níyì, ìlú mọ̀ọ́ká. Kí lẹ lè sọ?
Gbogbo ẹ̀yin tẹ́ ti gbayì, tẹ́ ti gbajúmọ̀, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gbajúmọ̀ yín kò ní padà sínú ìdọ̀tí.
Àmín.
Gbogbo àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé, ọ̀rọ̀ yín wọn ò ní fi ṣe àpẹẹrẹ ibi.
Àmín.
Ìjọba ọ̀run ká fi ṣèrè jẹ.
Àmín.
Mo máa ń sọ kíní kan, ó wà lára àwọn prayer point mi: I refuse to be popular for nothing. Mo kọ̀ láti gbajúmọ̀ lásán.
Mo kọ̀ láti gbajúmọ̀.
Ó wá di olókìkí, gbogbo èèyàn mọ̀, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè rí lára ẹ̀ torí gbèsè láyé. I refuse to be popular for nothing.
I refuse to be popular for nothing.
Ìwọ tó ń gbọ́ mi, tó bá gbọ́ òyìnbó, sọ pé, "I refuse to be popular for nothing."
I refuse to be popular for nothing.
Mo kọ̀ láti di olókìkí lásán.
Ah, ọ̀rọ̀ ńlá ni o.
Ó kàn lókìkí ni. Ẹ ó lókìkí ni, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ti nílé, wọ́n ti ní mọ́tò, wọ́n ti gbé nǹkan rere ṣe láyé, ṣùgbọ́n ó kàn rìn káàkiri ìgboro ni. Rédíò dẹ̀ ti gbé káàkiri, gbogbo èèyàn ti mọ̀ ọ́n, ṣùgbọ́n kò ní kankan. So mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, tí yín ò ní rí bẹ́ẹ̀.
Àmín.
Á dára fún wa. Mo tún sọ lẹ́ẹ̀kan náà, bàbá Ìjẹ̀ṣà, tẹ́ bá dé láyọ̀ àti àlàáfíà, mo kí yín, ẹ kú oríire o. Ẹ dáríjì àwọn tó tì yín lọ sẹ́wọ̀n, torí ó ní kí Olúwa dáríjì wá gẹ́gẹ́ bí mo ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ mí. Tòyẹn túmọ̀ sí pé tó bá dáríjì àwọn tó ṣẹ̀ nígbà mi, ò lè má rí dáríjì Ọlọ́run gbà.
Tó ẹ bá wa dárúkọ yín, ilé ìjọsìn tí Ọlọ́run ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Èmi ni Daniel Ayọ̀ọ́lá Apostle, 08031114450, 08031114450, 08031114450.
Tó ìyẹn fún àwọn ìbéèrè tàbí ẹ ní nǹkan bá wọn sọ tàbí ohunkóhun ṣá látara ohun tí ẹ ti gbọ́ lónìí Tàbí àdúrà tàbí ìmọ̀ràn.
Tàbí àdúrà bí ìmọ̀ràn.
Tó kò ní jù báyìí lọ fún dédé àsìkò yìí. Màá tún máa rán wa létí pé lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy, ẹ jẹ́ á tún wọbẹ̀ lọ ní YouTube wa. Ẹ tẹ Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube. Tẹ bá débẹ̀, ẹ rí àwọn òwe ilẹ̀ Yorùbá. Lóòótọ́ ń pani lẹ́rìn-ín, ṣùgbọ́n Ẹ̀kọ́ kún bẹ́ẹ̀ o, ká tún jọ kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Ẹ jẹ́ á jọ pàdé ní comment section níbẹ̀ náà, kẹ́ ẹ sì share fídíò yẹn dọ́dọ̀ ẹlòmíì fún ìgbélárugẹ èdè àti àṣà wa ńlẹ̀ Yorùbá ni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ẹ jẹ́ á pàdé ní comment section eléyìí lórí Bembeyeke TV. Ẹ jẹ́ á jọ mọ èrò tiyín náà o, kẹ́ ẹ sì tún share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke. Yóò máa jù wá ṣe lóní
Bembeyeke.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria.
Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation.
Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028.
Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles.
Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, máa follow, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní gbààyè, òun ni ẹ máa wò.